A gbé ọ ga fún orúkọ ìwọ Ọlọ́run, èyí tó ju gbogbo orúkọ lọ. A yìn ọ́ fún ọwọ́ agbára ìwọ Ọlọ́run. A yìn ọ́ fún ìṣẹ́gun tó fún wa. A dúpẹ́ fún ìwòsàn ẹ̀mí. A dúpẹ́ fún ìmúláradá ọkàn. Ẹ̀mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù pẹ́. Olúwa gbà yín. Bàbá àtọ̀ wá, bàbá na agbára rẹ̀. Láàárọ̀ yìí, ní àṣálẹ́ yìí, Olúwa fi títóbi rẹ̀ hàn. Na agbára rẹ̀ jáde. Járe ọ bàbá. Járe ìṣẹ́gun ìwọ Ọlọ́run. Járe ìwòsàn rẹ. Járe ìtúsílẹ̀ rẹ. Já sì rí ìmúláradá rẹ. A sì yàn ọ́ láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Wọ́n náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí o. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí fún oore rẹ̀ lórí ayé wa. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí fún ìṣẹ́gun rẹ̀ àti ìwòsàn rẹ̀ nínú ilé wa sẹ́. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún ohun tó ń ṣe. Mo fẹ́ ká yìn lógo fún mi tó bá ṣe ayé wa dé. Mo fẹ́ ká gbéga fún ọwọ́ ọ̀rọ̀ agbára rẹ̀. Mo fẹ́ ká yìn fún ìṣẹ́gun rẹ̀ sẹ́ nínú ayé ẹnìkankan, nílé ẹnìkankan. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí polówó ṣe fún ìrìn àjò ayé mi. Fẹ́ kó gbọ́ Ọlọ́run ga fún ìrìn àjò ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọba tó pọ̀ ọ́ mọ́, ọba tó ṣeun, tó ṣeun nínú ayé rẹ. I want us to lift our voice before God of heaven and worship Him for what He has done for us. Bẹ́ẹ̀ ká yìn fún oore ńlá èyí tó ṣe fún wa. Bẹ́ẹ̀ ká yìn fún àánú tá a rí gbà. Bẹ́ẹ̀ ká yìn fún orúkọ rẹ̀ nínú ayé wa ni. Bẹ́ẹ̀ ká yìn fún ìṣẹ́gun tá a ní nípa ẹ̀jẹ̀ rẹ̀. I want us to lift our voice and give praise to the one that is worthy to receive it. Màmá, mo fẹ́ kó gbóhùn rẹ sókè síwájú Ọlọ́run. Ìyìn fún oore tí Ọlọ́run ṣe nílé wa, lórí ẹbí, lórí ará. Mo fẹ́ ká yìn fún ìṣẹ́gun rẹ̀ sẹ́. Olúwo ṣeun fún ọ̀rọ̀ rẹ nínú ayé mi. Olúwo ṣeun fún orúkọ rẹ. Begin to lift your voice and bless him. Fẹ́ ká gbóhùn wa sókè ká yìn Ọlọ́run yìí. Olúwo ṣeun fún oore kọ̀bìtìkọ̀bìtì. Olúwo ṣeun fún àánú rẹ tó péye. Lift your voice, bless him. Lift your voice, honor him. Lift your voice, appreciate him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín fún iṣẹ́ rẹ̀ sẹ́. Ká gbóhùn wa sókè ká yìn ín fún iṣẹ́ ògo rẹ̀ sẹ́. I want us to thank him, bless the Lord. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí fún oore ńlá, fún oore ńlá lórí ọmọ, fún oore ńlá lórí ẹbí, lórí ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ká gbé orúkọ Ọlọ́run ga. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun o. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Thank him for the journey of your life. Dúpẹ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ Ọlọ́run fún àánú tó rí gbà. Dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó kàn ọ́. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ. Olúwa ṣeun fún iṣẹ́ ògo rẹ. Olúwa ṣeun fún iṣẹ́ ẹwà rẹ. Olúwa ṣeun fún ọ̀rọ̀ rẹ lórí ayé mi. Somebody thank him, bless the Lord. Gbé ohùn rẹ sókè kó yìn ín. Jésù ṣeun. Jésù ṣeun. Alágbàwí ńlá ó mà ṣe. Alágbàwí ńlá ó mà ṣe o. Ọba tó gbẹ́jọ́ mi rò. Lift your voice, bless him, the Lord that is with you. Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò burú fún ọ. Thank him, exalt the Lord wherever you are. Níbikíbi tá a bá wà, ká gbé Ọlọ́run yìí ga. Thank him for the journey of your life. Ẹ ká dúpẹ́ fún Ọlọ́run fún ìrìn àjò ayé wa. I want us to thank the Lord for the journey of your life.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa. Ọba tó bá wa rìn, ọba tí òjò bàjẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó bá rìnrìn àjò ayé wa. Ọba tó dótì wá. Ọba tí ò jẹ́ kí ẹ̀gàn borí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Aláàánú mi ò mà ṣe é. Jésù ò mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Somebody exalt him. Jésù ṣe o. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ sẹ́. Ètò ìṣe iyebíye níwájú rẹ̀. Thank him for the salvation of your soul. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ. Thank him for your life. Ẹ ká gbọ́ Ọlọ́run ga fún ayé wa sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣe o. Thank you, my daddy. Jésù aláàánú mi ò máa ṣe. Jésù aláàánú mi ó máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ ọba tó ṣàánú fún ọ. Jésù aláàánú mi ó máa ṣe. Jésù aláàánú mi ó máa ṣe. Ọba tó ń pa mí mọ́, tó dá mi sí o. Jésù aláàánú mi ó máa ṣe. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ, ọwọ́ rẹ dà. Láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni, ọwọ́ rẹ dà sẹ́. Ó yẹ fún Ọlọ́run yìí, ó tó bẹ́ẹ̀ ni. Ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Aláàánú mi o, olóore ọ̀fẹ́ gíga. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Bàbá, láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ, óyá óyá, láti gba ọlá, láti gba, ó tó bẹ́ẹ̀ láti gba ògo. Jésù tìrẹ ni, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá, fi ìfún Olódùmarè bàbá. Asọ̀rọ̀ wọn yẹ, bàbá mi àgbà ńlá. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi, ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ó yá, fi ìfúnṣẹ́ Olódùmarè. Ó yá, fi ìfún ẹlẹ́dàá mi. Kábíyèsí rẹ, Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa wa, ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe?
Ṣaṣọ bora. Lift your voice, bless him. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o. Olúwa mi o. Ẹ dára, ẹ dára. Olúwa mi o. Ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà kò sálàkàwé yín. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí wa. Olúwa, Olúwa mi o. Ẹ dára, ẹ dára. Olúwa mi o. Ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà kò sálàkàwé yín. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí wa. Lift up all. Thank you, Jesus. Thank you, Lord. Ó dára, Olúwa mi o. Ẹ dára, dára. Lift up all. Olúwa mi o. Ẹ dára sí wa o. Inú àwọn òrìṣà kò sálàkàwé rẹ̀. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí wa. Lift your voice and begin to bless the Lord. Ẹ kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Thank him because he's good to us. He's ever faithful to our life. Thank him for what he's doing in your life today. Ẹ kó dúpẹ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé rẹ ni. I want us to thank him for that great love that he has shown unto us. Ẹ kó dúpẹ́ fún ìfẹ́ ńlá tó fi hàn ayé wa sẹ́. Oore ọ̀fẹ́ tá a rí gbà. Thank him, thank Jesus. Thank Jesus. Open your heart and begin to thank him. Bless the Lord, bless him. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mà ṣe. Ẹlẹ́dàá mi ò mà ṣe o. Fọwọ́ oore ọ̀fẹ́ rẹ tí mo rí gbà. Fọwọ́ àánú rẹ tó pọ̀ lórí ayé mi. Somebody thank him, bless the Lord, give that thanks to him. Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ yẹn fún Ọlọ́run yìí. Olúwa ṣeun fún ìpamọ́, fún ààbò rẹ. Olúwa ṣeun fún ọwọ́ agbára rẹ. Olúwa ṣeun fún ọwọ́ àánú rẹ. Olúwa ṣeun fún ọwọ́ ògo rẹ nínú ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want us to thank him, give that thanks to him. Fi ọpẹ́ yìí fún Ọlọ́run. Bless the Lord. Gbé ohùn rẹ sókè kó yin Jésù yìí. Jésù o ṣeun. Thank you, Father. In Jesus' name we pray. I believe you can hear me. Mo rò pé ẹ ṣì ń gbọ́ mi. I believe you can hear me now because I see the line went off. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá èyí tí ò ní jẹ́ rí ọ, Olúwa dáríjì. All my sin that do not allow me to see you. Ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ rí ọ, Olúwa dáríjì. All my sin that won't allow me to see you. Olúwa dáríjì. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. All my sin that won't allow me to see you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó fi dá mi lóhùn. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kó fi fọhùn lórí ọ̀rọ̀ mi lónìí. Ẹ kó porúkọ Jésù. Olúwa dáríjì. Àṣírídé mi gbogbo. All my sin, O God. Àṣírídé mi gbogbo. All my sin, O God. Àṣírídé mi gbogbo. All my sin, O God. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dáríjì.
Ẹ fẹ̀jẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí. Ask that the blood of Jesus Christ to wash you. The blood of the one that died for us on the cross of Calvary. Olúwa, fi ẹ̀jẹ̀ tiẹ̀ wẹ̀ mí. Olúwa, lo ẹ̀jẹ̀ rẹ kó fi wẹ̀ ayé mi. Ní orúkọ Jésù, ask the blood of Jesus Christ to wash your life. Pé Jésù dáadáa. Kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú ayé mi ṣe. Ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ask the blood of Jesus Christ to cleanse your life. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Wọn lọ́nà lánàá kó gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ tilétilé, kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Ẹ pe orúkọ Jésù bí tá a wà sẹ́. Ó yá, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, wẹ̀ ọ̀nà mi. Let that blood wash. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ní orúkọ Jésù ti Násárẹ́tì. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ fún mi. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ. Ask the blood to wash you wherever you are. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀ ńlá ni. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ iṣẹ́ mi. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ilé mi lónìí. Bí orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run lánàá kó gbàdúrà that the blood of Jesus Christ to wash you. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Let that blood wash you. Let that blood cleanse you. Let that blood purify you. Let that blood sanctify you. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí mọ́. Wẹ̀ mí láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ iṣẹ́ mi láwẹ̀ mọ́. Somebody plead that blood over your life. Kí ẹnìkan kó béèrè fún ẹ̀jẹ̀ náà. Plead that blood over your family. Béèrè fún ẹ̀jẹ̀ náà lórí ayé ọmọ rẹ. Béèrè fún ẹ̀jẹ̀ náà lórí iṣẹ́ rẹ. Béèrè fún ẹ̀jẹ̀ náà lórí ọ̀nà rẹ gbogbo. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Somebody pray that the blood of the Lamb to wash you today. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ilé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Kí àrùn kó kù, kí àìsàn kó fò jáde. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Pé o májẹ̀mú ikú àìtọ́jọ́ kó parẹ́ pátá. Májẹ̀mú àṣetì kó bàjẹ́. That the blood of Jesus Christ will wash you to remove delay out of your life. That remove deny out of your ways. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ọlọ́run lánàá kó gbàdúrà. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ilé iṣẹ́ mi lónìí. Lánàá kó pe Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Ó dá kí ayé rẹ kó látúnṣe. Ó yẹ kó rí àánú gbàṣẹ. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, sàmì ẹ̀jẹ̀ rẹ̀ sí mi lára. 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 Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí mi lára. Kí kúkú rí mi sá o. Ní orúkọ Jésù. Mo ní kí àrùn kó rí ọbẹ̀ lùgbẹ́sẹ̀. Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ sàmì sí ọ̀rà. Kí ire kó dé bá ayé yín. Kí ire yín kó pọ̀ sí. Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi sàmì sí ayé wa lára. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Nínú 2021, Olúwa, sọ mí di alágbára. Mẹ́kọ̀ọ́ obìnrin fún agbára ńlá, agbára Ọlọ́run. Nínú Olúwa, wọ̀ mí lágbára ńlá. Olúwa, wọ̀ mí ní agbára ìṣerere. Olúwa, wọ̀ mí ní agbára ìdàgbàsókè. Olúwa, wọ̀ mí ní agbára ọ̀tun. Ẹ á pe orúkọ Jésù pé kí Ọlọ́run ọ̀run kó wọ̀ ọ́ ní agbára. Olúwa, wọ̀ mí lágbára ní orúkọ Jésù. Ẹ ká béèrè fún agbára ńlá kí òun rere kó lè jẹ́ fún mi láyé. Olúwa, wọ̀ mí lágbára kí òun rere kó lè jẹ́ fún ayé àwọn èèyàn yìí. Olúwa, wọ̀ ayé àwọn èèyàn lágbára kó òun rere lè bọ́ sí fún yín ní orúkọ Jésù. Ọlọ́run kó wọ̀ yín ní agbára. Olúwa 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 kó wọ̀ yín ní agbára. Agbára tó sókè wá kó sọ̀kalẹ̀ wá. Agbára tó sókè wá kó sọ̀kalẹ̀ wá. Agbára àṣeyọrí Agbára tó fi rí tiẹ̀ mú. Agbára tó fi rí tiẹ̀ gbà. Let's ask for that power. The power of God should descend over your life. Ẹ ká béèrè fún agbára yìí. Agbára yìí máa bọ̀. Agbára yìí máa bọ̀. Gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá, gbé mi wọ̀. Óyá, óyá, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Óyá, gbàdúrà. Gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá, gbé mi wọ̀. Ayé rẹ kó gbàgbára o. Gbogbo okùn ìdènà kó jásẹ́. Okùn àṣetì kó fa ayé yín sílẹ̀. Okùn ìtìjú, okùn àgàn, okùn gbèsè, ó yá kó kú o. Bàbá, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Ọwọ́ rẹ̀ dà? Gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńlá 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 tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá, gbé. Ó yá, gbàdúrà ni. Gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Abániṣe, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá, gbé mi wọ̀. Wò mí náà, Ọlọ́run alààyè, wọ yí àwọn ènìyàn. Ó ṣe ayé àwọn èèyàn ṣẹṣẹ. Ó yá, múnú wọn dùn, máa yọ̀ wọn kún. Ó yá, bàbá mímọ́ o, gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Gbé mi wọ̀, bàbá, gbé mi wọ̀. Agbára ńláńlá tó gbé Jésù wọ̀ ní ọjọ́ wọn ni, bàbá, gbé mi wọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára, empower my life. Olúwa, sọ mí di alágbára, empower my life. Ìgbà míì, ohun tí èèyàn fẹ́ ṣe tí èèyàn ò lè ṣe torí kò sí agbára ni. When you want to do things and you cannot do it because there is no power. Ẹ ká porúkọ, tí agbára bá dé, ọwọ́ ọ̀tá yẹn á kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára lónìí. Ask Jehovah God to empower your life. Olúwa, sọ ayé mi di alágbára. Gbé iṣẹ́ mi wọ̀, sọ mí di alágbára. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, sọ mí di alágbára. Olúwa, sọ mí di alágbára. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Ayé mi kò gbàgbà, kó gbà, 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 kó gbà. Ayé àwọn èyí kó gbàgbà. Ayé yìí kó gbàgbà Ọlọ́run ní orúkọ Jésù. Agbára tí ẹ fi dìde, agbára tí ẹ fi ṣe rere, ayé yìí kó gbàgbà náà. Ayé yìí kó gbàgbà Ọlọ́run. Ayé yìí kó gbàgbà Ọlọ́run. Agbára Ọlọ́run kó bà lé ọkàn wa ní orúkọ Jésù, kó bà lé ayé wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orin yẹn ní àdàbà ọ̀run sọ̀kalẹ̀, wọlé, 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 mo ṣí ọkàn mi payá o, ẹ̀mí mímọ́ wá wọnú mi. If that only thing that you know, that you just have opened my heart to God, pé kí ẹ̀mí Ọlọ́run kó wọlé wá. Hallelujah. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀, wọlé, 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 mo ṣí ọkàn mi payá o, ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Ó yá, béèrè fún. Wọlé, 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 ayé mi fẹ́ ọ.
Ọkàn mi payá o, óyá óyá. Ẹ̀mí Mímọ́, wá wọnú mi. Onínú agbára Ọlọ́run láyé o. Ayé wa ní ìdàgbà Ọlọ́run. Kí ìṣerere kó lè dé. Kóore kó lè rọrùn. Kí ayọ̀ lè kún. Bàbá àbàbà ọ̀run, sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí Mímọ́, wá wọnú mi. Àdàbà ọ̀run o, àdàbà ọ̀run, sọ̀kalẹ̀. Ó yá, wọnú ayé mi o. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o, ó yá, gbàdúrà. Ẹ̀mí Mímọ́, wá wọnú mi. Àdàbà ọ̀run o, àdàbà ọ̀run, sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí Mímọ́, wá wọnú mi. Jésù, àdàbà ọ̀run bà lé. Iṣẹ́ rẹ̀ rọrùn fún láyé láti ṣe, ó ṣàṣeyọrí. Jésù náà wò pé àwọn ọmọ yìí, fún àṣeyọrí kó lè dé o. Ó ní, "Go and wait in Jerusalem." Ẹ lọ dúró sí Jerusalem and until kẹ́ ẹ bá kí àdàbà yẹn bà lé. Ṣùgbọ́n gbà tí àdàbà tí wọ́n máa wá, wá bí ẹ̀yà iná ni, like a flame of fire, ó sì bà lé ayé wọn. Ìgbà tí ẹ̀mí wọn ẹ̀ sọ̀kalẹ̀ wá, ó wá bí ẹ o ẹ o ẹ bí ẹ̀yà iná, like a flame of fire, ó sì bà lórí ayé wọn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé ayé mi wọ̀. Ìṣeré kó rọ̀ mí lọ́rùn láti ṣiṣẹ́ lọ. Olúwa, gbé ọ̀nà mi wọ̀, gbé ayé mi wọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Owó àdàbà ọ̀run, gbé ayé mi wọ̀ sẹ́. Àìlè màkọ́lé bàkàsáyà. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, gbé mi wọ̀. Ìpín mi gbàgbára. Mo fẹ́ nàró. Olúwa, mo fẹ́ ṣàṣeyege. Mo fẹ́ ṣe àṣeyọrí ní ọdún yìí o. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Kí alágbá kí ọ̀run kó gbé ayé mi wọ̀. Olúwa, gbé ayé mi wọ̀. Olúwa, gbé ayé mi wọ̀. Olúwa, gbé iṣẹ́ mi wọ̀. Olúwa, gbé ayé ọmọ mi wọ̀. Olúwa, gbé ìrìn àjò mi wọ̀. Olúwa, gbé ìdáwọ́lé mi wọ̀. Ọlọ́run lánàá, kó gbàdúrà, kó béèrè fún agbára ńlá ní orúkọ Jésù. Olúwa, wọnú ayé mi wá. Agbára ọ̀run kó bà lé mi. Agbára ọ̀run kó bà lé ilé mi. Agbára ọ̀run kó bà lé ayé mi ní orúkọ Jésù. Wọ̀mọ́lágbá, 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 wọ̀mọ́lágbá. Orúkọ Jésù, béèrè fún agbára. Wọ̀mọ́lágbára orúkọ Jésù. Agbára ńlá kó wọlé wá. Agbára ńlá kó wọlé wá. Agbára ọ̀tún kó wọlé wá. Agbára àṣeyọrí kó wọlé wá ní orúkọ Jésù. Ẹ ká béèrè fún agbára yìí. Agbára ńlá, agbára ńlá, agbára Ọlọ́run wọlé wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Olúwa, fi òpin sí ogun ilé, ogun inú ilé. Olúwa, fi òpin sí. Every battle of your life that's in with you, that battle that's in your life, that battle that is working against you, that generation battle, battle of the family and battle of the brethren. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá ogun náà wí, ogun náà kó parẹ́. Ogun tó sàtọ ẹni tó mú tó ogun ilé tó ń ja ayé ẹni, Olúwa, fi òpin sí. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, Olúwa, fi òpin sí ogun inú ilé fún mi o ní orúkọ Jésù. Òpin kó dé bá. Ọmọ náà lánàá, kó gbàdúrà ọ̀nà kí òpin kó dé bá ogun inú ilé rẹ ní orúkọ Jésù. Àìlèlèlè àlàrà ṣàdóbàkàbà. Ó dá kí ọkàn kó balẹ̀, ó dá kí ayọ̀ kó pọ̀ sí. Olúwa, fi òpin sí ogun ilé. Àìlè píràbà. Ẹ gbàdúrà.
Olúwa fi òpin sí ogun lé. Ire ayé àwọn èèyàn kó padà wá. Ní orúkọ Jésù, Olúwa fi òpin sí ogun lé. Ọ̀nà àbáyọ yín kó là. Ogun lé tí ń dí ayé ẹni lọ́wọ́. Ogun lé tí ń ṣáájú ẹni lọ bí ibi rẹ̀. Ogun lé tí ń ṣáájú ẹni lọ ayé ẹni. Tó fẹ́ fi ẹ̀yà yá, tó fẹ́ fi ẹ̀yà àìlèmọ̀kò ṣàtà àti ìjìjú àlìkàtà láti jà láti gba oore sọnù. Yìí lè mọ̀kò paraba. Olúwa dójú tó ogun náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi gíga dìde fún ayé mi nínú ọdún yìí. Ẹ pé orúkọ ìrànlọ́wọ́ ńlá níbi gíga fún ayé. A ó gbàdúrà yín gbà mẹ́ta. Ìyanu á sì ṣẹlẹ̀. You are going to pray that prayer three times. Ìrànlọ́wọ́ níbi gíga, níbi ńlá dìde fún ayé mi lónìí. Májò yẹ lọ́jọ́ bá pè ọ́ sí White House. Yà wá sí White House o. Ẹ wá mú mílíkì mbẹ. Kó wá mú mílíkì gangan. Kó wọn bẹ́ẹ̀ ni. Ìrànlọ́wọ́ ńlá níbi ńlá dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ ńlá lórí pépà mi, upon your papers. Ìrànlọ́wọ́ ńlá lórí papers yẹn ní orúkọ Jésù kó dìde. Ó yẹ díẹ̀ ká gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi gíga ṣẹ́ dìde fún ayé mi. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Ìrànlọ́wọ́ lórúkọ Jésù níbi gíga dìde fún ayé rẹ lónìí. Ní orúkọ Jésù, ìwọ ìrànlọ́wọ́ ńlá síbi gíga Olúwa dìde fún ayé mi. Bàgàbàgàzàgà ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá síbi gíga ṣẹ́ dìde fún ọ̀nà mi. Ọlọ́run lánàá kó gbàdúrà. Ìrànlọ́wọ́ ńlá níbi gíga kó dé fún ayé ọmọ rẹ ní 2021, ní 2021, ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi gíga sẹ́ dé fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ìwọ ìrànlọ́wọ́ ńlá síbi gíga sẹ́ dé lórí prayer line yìí máa ali poriaba dìde nínú ìjọ yìí ní orúkọ Jésù. Àìlì makaya dìde nínú ilé mi ilé moko palia dìde nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi gíga sẹ́ èyí tó mú ayé wọn nàró, èyí tí ó mú ohun ńlá yíká bàbàbàbà èyí tó fi ṣẹlẹ̀. Ìwọ ìrànlọ́wọ́ ńlá síbi ńlá ní orúkọ Jésù di mímọ̀ lónìí. Ìwọ ìrànlọ́wọ́ ńlá ní orúkọ Jésù níbi ńlá di mímọ̀ lónìí. Ìwọ ìrànlọ́wọ́ ńlá níbi ńlá lónìí di mímọ̀ lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Olúwa gbẹ́nu mi fọhùn jáde. Ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó gbẹ́nu rẹ fọhùn. Olúwa, ẹ má rò pé báyìí tó gbé àwọn fẹ́ sọ mí di pásítọ̀ yẹn kọ́, ṣùgbọ́n Olúwa kó mú ẹ kó gbẹnu rẹ fọhùn jáde. When God have loaded you with his blessing, Olúwa gbẹnu mi fọhùn jáde, fọhùn rẹ jáde sínú ẹbí. Joseph pé èmi ni Joseph ẹ ó sì Ọlọ́run gbẹnu rẹ fọhùn jáde. Ẹ pe orúkọ Jésù mi tó wà. Olúwa gbẹnu mi fọhùn lájáde. Ẹ pe orúkọ Jésù kí ayé mi kó fọhùn, kí ayé ọmọ mi kó fọhùn, kí iṣẹ́ mi kó fọhùn. Màmá ń bọ́ lọ́wọ́ àṣẹ. Ó yá gbàdúrà bàbá ní orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa gbẹnu mi fọhùn. Father, ìkà bàbá ó sàndàyà àìlè elibokoba lamborobo ṣìtà lẹ́ntẹ́líboko pérébò orúkọ Jésù lè parúbà káyàbá. Kólúwa kó gbẹnu yín fọhùn jáde, kí Olúwa kó gbẹnu yín fọhùn jáde láàrin ẹbí, kólúwa kó gbẹnu ẹnu yín fọhùn jáde lórí ọmọ, ọmọ yín kó fọhùn jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ìpín mi dọwọ́ rẹ̀, ayé mi dọwọ́ rẹ̀. Ẹ o ẹ Olúwa, Olúwa fi àṣeyọrí fún mi. Ayé mi dọwọ́ rẹ̀, ìpín mi, Olúwa fi àṣeyọrí fún mi. The Lord Jehovah God to give you success. Olúwa fi àṣeyọrí fún mi. Olúwa fi àṣeyọrí fún ayé mi. Ayé mi dọwọ́ rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí, jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Ó yá gbàdúrà. Ara Ó yá, gbàdúrà sọ Ọlọ́run alààyè. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí ní ọdún 2021. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, bàbá mi o, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, bàbá mímọ́, ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere. Lord, give me the success of good things in life. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere. Give me success of good things in life. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere. Ẹ pe orúkọ, the Lord should give you that success of good things in life. Olúwa, fún mi ní àṣeyọrí ohun rere. Ẹ pe orúkọ, kó yọrí sí rere fún mi. Kó yọrí sí rere fún ayé ọmọ mi. Kó yọrí sí rere lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run lánàá, kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹni tó pọ̀ ní pàtàkì èlé moko baraba lídè moko sandia. Ní orúkọ Jésù, màyádà bàbá bàbá ó sàtà. Ẹ pe orúkọ Jésù, jọ̀ọ́ yọrí sí fún mi lọ́dún yìí. Ní orúkọ Jésù, jọ̀ọ́ yọrí sí fún mi lọ́dún yìí. Jọ̀ọ́ yọrí fún ayé àwọn èèyàn yìí. Mo ní kó yọrí sí fún mi lọ́dún yìí. Kó yọrí sí fún yín lọ́dún yìí. Kó bọ́ sí fún yín lọ́dún yìí. Kó dára fún yín lọ́dún yìí. Kí ẹ ní àṣeyọrí lọ́dún yìí. Kí ní kó dùn lọ́dún yìí. Kí ọkàn yín kó balẹ̀ lọ́dún yìí. Ní orúkọ Jésù, kẹ́ rí ojú Olúwa, ojú Olúwa kẹ́ rí lọ́dún yìí. Ní orúkọ Jésù, ó yẹ ẹni Olúwa kó yọ̀ǹda rẹ̀. Olúwa kó yọ̀ǹda rẹ̀. Olúwa kó yọ̀ǹda rẹ̀. Olúwa kó yọ̀ǹda rẹ̀. Ní orúkọ Jésù, ẹ ṣe rere, kó dára fún yín. Ẹ ṣe rere, kó dára fún yín. Kẹ́ ẹ ṣe rere, kó dára fún yín lẹ́nu iṣẹ́. Kẹ́ ẹ ṣe rere. You will prosper, you will do great. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo fẹ́ kó ṣe àpéyà yẹn. Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá bàbá. Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun fún mi. Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo ohun tó ń ya ayé mi lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, bá mi pàdé, bàbá. Jésù bá ní mi pàdé. Ó yá, sọ fún Ọlọ́run o. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Kábíyèsí, mo ní Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo, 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 gbogbo ohun tó ń ya ayé mi lẹ́nu. Bàbá, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo tó yọ̀ṣẹ́ mi lẹ́nu, bàbá mi. Gbogbo tó yọ̀ṣẹ́ mi lẹ́nu. Ó yá, gbàdúrà. Ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Mo ní Jésù sẹ́. Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ó yá, sọ fún Jésù yìí. Jésù bá ní mi pàdé, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Gbogbo, gbogbo, gbogbo ohun tó yọ ayé mi lẹ́nu, ọmọ Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Ẹ pe orúkọ jẹ́ Olúwa báyìí, meet me at the point of my need, to God. Olúwa, bá àìní mi pàdé. Meet me at the point of my need, to God. Olúwa, fi àánú ńlá rẹ̀ bá àìní mi pàdé.
Mọ́nà ní ká lanu ká gbàdúrà. Olúwa kó bá wa pàdé. Olúwa bá wa pàdé. Olúwa bá wa pàdé. Olúwa bá wa pàdé. Olúwa bá wa pàdé. Àìlè mandanda bó ṣàdá roperu bẹbẹ kasẹta. Ẹ pe orúkọ Jésù kí ogun ọ̀run kó bá yín pàdé. Ọlọ́run kó bá yín pàdé. Let Jehovah God meet you at the point of the ní orúkọ Jésù. Olúwa kó bá yín pàdé nínú àdúrà yìí. Olúwa kó bá yín pàdé. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Olúwa bá ayé àwọn èèyàn yìí pàdé ní orúkọ that Jehovah God meet you at the point of your very need. Olúwa kó bá ayé yín pàdé, bá pàdé, bá pàdé, bá pàdé, bá pàdé, bá pàdé, bá pàdé. Olúwa kó bá yín pàdé ní orúkọ Jésù. Kó bá pàdé ní orúkọ Jésù. Kó bá pàdé. Olúwa kó bá yín pàdé, kó fún yín ní ìṣẹ́gun. Àìlè màkúta gabagaba, kó fún yín ní òmìnira lébà gádàbà kasada. Olúwa bá ayé àwọn yẹn pàdé ní orúkọ Jésù. Ọwọ́ òkúkú ta yọ wa. Olúwa bá ayé àwọn yẹn pàdé ní orúkọ Jésù. Ayé àwọn yẹn kórè ìyá. Olúwa bá ayé àwọn yẹn pàdé. Ogun àgàn ní orúkọ Jésù, ẹ wó kò nú ayé wa. Let God meet you at the point of your need. Let God surprise you at the point of your need. Let God lift you up at the point of your need. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Olúwa ká ní àwọn yìí kó bá ẹ pàdé. Màlóbàkùsà lédèdè boko perebo màníní moko payaba ní orúkọ Jésù. Olúwa kó bá ní pàdé. Oore kó ṣẹlẹ̀ fún ayé yín. Oore kó ṣẹlẹ̀ fún ayé yín. Oore kó ṣẹlẹ̀ fún ayé yín. Oore kó ṣẹlẹ̀ nílé yín. Oore kó ṣẹlẹ̀ ní ọ̀nà yín ní orúkọ Jésù. Olúwa bá ayé àwọn èèyàn pàdé ní ọ̀nà ìyanu. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wí. Ẹ pé orúkọ Jésù sẹ́. Amú ayé ẹni sìn, Olúwa bọ́ wínú ayé mi lónìí. Amú ayé ẹni sìn, gbogbo ipá tí mú ayé ẹni sìn that is enslaving your life, gbogbo ipá mú ayé ẹni sìn, Olúwa bọ́ wí. Gbogbo ipá àṣedànù àìrọ́mọbí, Olúwa bọ́ wí. Gbogbo ipá mú ayé ẹni sìn, tí mú iṣẹ́ ẹni sìn, tí mú ayé ẹni sìn, gbogbo ipá náà lórí ayé mi o, ẹni máa Ísírẹ́lì sọ́dọ̀fọ̀. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ipá mú ayé ẹni sìn, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa bọ́ wí. Olúwa bọ́ wí lórí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Ipa amúṣẹ́ wọn sìn, amúlé ọkọ sìn, ilé mọ̀kàbà, amú ọ̀nà aya sìn ní orúkọ Jésù. Gbogbo ipá tí mú ọ sìn lónìí, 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 òní, lónìí, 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 lónìí. Ipa mú ayé ẹni sìn ní orúkọ, ipa tí mú ọ̀nà ẹni sìn ní orúkọ that is enslaving your dream, that is enslaving your life. Ipa náà wọlẹ̀. Ipa ìtìjú ìwọlẹ̀. Ipa ẹ̀gàn ìwọlẹ̀. Ipa mú ayé ẹni sìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, wọlẹ̀ lónìí ní orúkọ Jésù. Gbogbo ipá tí mú ayé ẹni sìn, gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. The Lord rebuke you. Olúwa bá ọ wí. Ọlọ́run òrùn ayé bá ọ wí ní ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Ó yá dẹ̀yìn, palẹ̀ mọ́. The Lord rebuke you. Ó yá dẹ̀yìn, palẹ̀ mọ́ ní orúkọ Jésù. Ogun ẹtì, Olúwa bá ọ wí. Ogun ẹtì, Olúwa bá ọ wí. Ogun ẹtì ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, nínú ayé wa lónìí. Ogun ẹtì, Olúwa bá ọ wí. Ogun ìtìjú, Olúwa bá ọ wí. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Ili ali pori sáìlì káìlì àìlì sídàbà káìlì pori sáìlì. Ẹ̀yin ogun yìí, ó yẹ jáde ní orúkọ Jésù. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde ní orúkọ Jésù. Ẹ jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Ohun tí ayé pè pé mi lè ní láyé, ohun tí ayé pè pé ò lè ní, whatever thing they have come to conclusion that you can't have it. Ohun tí ayé sọ pé kò lè dọ́wọ́ mi mọ́, whatever thing they have declared that it cannot get to you anymore, you can't have it anymore. Ọ̀run yọ̀ǹda fún fi ọ̀run ẹ̀yin ọ̀run, ẹ fi àánú fún mi lónìí. Ayé sọ pé mi lè lọ́kọ mọ́ o. Mo wo èjì mi náà, Ayé sọ pé mi ì lè lọ́kọ mọ́. Ayé sọ pé mi ì lè ríṣẹ́ mọ́. Ayé sọ pé mi ì lè gbé, mi ì lè ríwèé gbèlú mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi àánú fún mi lónìí. Kẹ́yìn dá táyé sọ pé ohun táyé sọ pé mi ì lè ṣe, ohun táyé sọ pé ò lè dà, ibi táyé sọ pé ò lè dé, ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Ọlọ́run fi orí ọ̀fẹ́ yàǹda fún mi lónìí. Ohun táyé sọ pé ayé mi ò lè ní mọ́, ohun tó sọ pé ayé ọmọ mi ò lè ṣe mọ́, à ní orúkọ Jésù, ọ̀run gbélé mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbé lọ́mọ mi lọ́wọ́. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, gbogbo ohun tó ti rò ọ́ pin, ní orúkọ Jésù, ibi tó ti rò ayé ẹni pin, Olúwa dìde, Olúwa dìde nínú ayé àwọn èèyàn yìí. Ibi tó ti rò ayé wọn pin, ìgbà tí ibi tí ìgbà àti àkókò, where circumstances and situation of life, àìlè màkàìlè poraba, ibi tó dàbẹ́ kó ti parí, Olúwa dìde gbé àánú rèdè. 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 Àánú Ọlọ́run gbé dìde fún ayé àwọn èèyàn yìí. Ohun táyé sọ ti parí, Olúwa bẹ̀rẹ̀ rẹ̀. Ibi táyé sọ pé ó ti parí, Olúwa bẹ̀rẹ̀ rẹ̀. Where they say is over, let God start it. Ní orúkọ Jésù, ibi tó sọ pé ó ti parí, kó Olúwa kó bẹ̀rẹ̀ rẹ̀. Ibi tó sọ pé ó ti tán, Olúwa bẹ̀rẹ̀ rẹ̀. Ṣèyanu bàbá, ṣèyanu bàbá, ṣèyanu bàbá, ṣèyanu bàbá. Ó yá, ṣèyanu, ṣèyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àdúrà yẹn, mélòó ni? Márùn. Ṣé márùn? Èèyàn márùn wá, èèyàn márùn láti fífún. Ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi ó bàbá. Ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi ó bàbá. Ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi ó bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣé fún mi bàbá. Óyá, óyá, ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi ó bàbá. Bàbá, ṣé fún mi, ṣé fún mi, ṣé fún mi ó bàbá. Ṣé fún mi ilé àmàkùsà tàyà. Thank you, my daddy. Ẹnìkan gbàdúrà. Gbogbo ẹyẹ tó bà lórí ire ayé mi, Olúwa jẹ́ kí ọfà bá ẹyẹ náà lónìí. Gbogbo èèyàn tó sọ ẹ, gbogbo ẹyẹ tó bà lórí ayé mi, whatever that the as I'm praying, mo ṣe ń kọrin yẹn, mo ẹyẹ tó dúró sórí ọ̀rọ̀ ayé rẹ lónìí, èèyàn bí ẹranko, èèyàn bí ẹranko èyí tó dúró sórí ọ̀rọ̀ ayé mi, èèyàn bí ẹranko, man like animal, èèyàn tó máa ń sọ ẹ̀ẹ́dẹ́ranko èyí tó dúró sórí ọ̀rọ̀ ayé mi, tó dúró sórí ọ̀nà mi, Olúwa lé wọn, tú wọn ká. Olúwa bíbélì pé Olúwa yóò ta wọ́n ní ọfà ní òjijì. Ọfà ọ̀run kó bá wọn lónìí. Gbogbo èèyàn bí ẹranko, those that gather against us, against our life, àwọn èèyàn bí ẹranko ètò dúró sórí ọ̀rọ̀ ayé wa lónìí, Olúwa ta wọ́n ní ọfà ní òjijì. Olúwa lé wọn, lé wọn kúrò níbi ire ayé mi, lé wọn kúrò níbi ire ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa lé wọn kúrò níbi ire ayé. Olúwa, send them away from my blessing. Gbogbo àwọn èèyàn bí ẹranko, ayi masaida, ẹ pe orúkọ Jésù. Olúwa lé wọn jáde lórí ire ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo àwọn èèyàn bí ẹranko ètò dúró sórí ọ̀rọ̀ mi lónìí, ní orúkọ Jésù, lé wọn, lé wọn, lé wọn jáde, lé wọn. Gbogbo èèyàn tó dúró ibi tí ayé dúró, tó dúró sórí ọ̀rọ̀ ayé mi, gbogbo èèyàn bí ẹranko tó dúró sórí ọ̀rọ̀ ayé mi, lé wọn jáde. Olúwa ta wọ́n lọ́fà lójijì. Olúwa ta wọ́n lọ́fà lójijì. Olúwa ta wọ́n lọ́fà lójijì. Gbé fún ọ̀fà Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa kó ta wọ́n lójijì. Gbogbo èèyàn bí ẹranko ètò dúró sọ̀rọ̀ ayé rẹ̀, that stand upon your blessing, that say no, Man like animal. Ní orúkọ Jésù, gàdàbàgàdàbò, èèyàn bí ẹranko, ní orúkọ Jésù, lórí ọ̀rọ̀ mi lónìí. Àìlìmà àìlìà àìlìmà àìlìà àìlìmà kùsàtè andaliboko pẹrẹ lèfèlèfèlédè orúkọ Jésù, táwọn ọlọ́fà léwọ́jìnà, léwọ́jìnà, olùgbàlà léwọ́jìnà, olùgbàlà léwọ́jìnà, olùgbàlà léwọ́jìnà, olùgbàlà léwọ́jìnà, bàbá léwọ́jìnà, bàbá léwọ́jìnà, óyá léwọ́jìnà nú ayé àwọn èèyàn yìí. Ẹni tó dó pé kò ṣeé ṣe, anyone that stand upon the blessing of your life that say no, it's not possible, ní orúkọ Jésù, gbogbo ẹni tó dúró lórí ìjọ, gbogbo ẹni tó dúró lórí iṣẹ́, gbogbo ẹni tó dúró nú ayé àwọn ọmọ yìí, nú ayé tó dúró lórí ìgbéyàwó rẹ̀, gbogbo alágbá tó fọwọ́sowọ́pọ̀ lórí ìgbéyàwó rẹ̀, ní orúkọ Jésù, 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 ó yá, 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 àìlì màkàlì bá àlà lè ba ó bá kábàgàbà, ní orúkọ Jésù, léwọ́jìnà, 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 olùgbàlà léwọ́jìnà, olùgbàlà léwọ́jìnà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mi èrò pé bí ń pa mí ẹ, ṣùgbọ́n bá ṣe ń gbàdúrà yẹn, ọ̀gẹ̀dẹ̀, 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 banana, bẹ́ẹ̀ nìkan dẹ̀ ń jẹ banana ní mi mọ́. Hallelujah. Bẹ́ẹ̀ nìkan ń jẹ banana. Bàbá, kí ni banana wà fún? Hallelujah. Ọ̀gẹ̀dẹ̀, banana. Kíyàn tó mọ̀ kó ló wá fi ń ṣàpèjúwe nǹkan kan fún mi ni. Ìrí ayé yín kó jáde fún yín. Kíyàn tó mú, kíyàn tó epo yẹn ò má ta. Mi ò rò kán máa ń lo epo banana. They don't use it for anything. You throw it away. But before you get to it, wà á peel it off. Whether bóyá ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ni tàbí lè tán dín ẹ̀ṣá, lè tán dín, wà á ṣáà peel ẹ̀ ṣáá ni kó tó lè kàn án. Gbogbo ohun tí ayé fi dàbò orí ayé rẹ lónìí tí òjò kàn án, ọ̀run kò mú kú. Àmín. Ò ní ṣubú, ò ní yọ̀lulẹ̀, ò ní ṣubú, ò ní yọ̀lulẹ̀. Ẹ pe orúkọ Jésù. Father, let me locate my blessing. Olúwa, jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Olúwa, jẹ́ kí ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ kí ire ayọ̀ mi tẹ̀ mí lọ́wọ́. Ọ̀tá mọ tó máa dùn ẹnu, òun ló fi ń fi ìyà rẹ̀ jẹ ọ́. The enemy knows what will give you joy. That's why they are tormenting your life. Ọ̀tá mọ ohun tí ó dùn ọ́ nú, òun ló fi kíní ẹ̀ náà jẹ ọ́ yà. Ẹ pe orúkọ Jésù. Ire ayé mi tẹ̀ mí lọ́wọ́. Olúwa, gbére ayé mi fún mi. Olúwa, gbére ayé mi fún mi. Màmá, níbo ló wà? Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, gbére ayé mi fún mi. Gbére ayé, Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gba ire mi o. Olúwa gbà á fún mi. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gba ire mi o. Olúwa gbà á fún mi. Bóyá Olúwa gbà á, gbàdúrà. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà fún mi. Olúwa gbà, gbàdúrà yẹn. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà. That God should give you your blessing. Olúwa gbà to collect your blessing for you. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbà. Ó yá, gbàdúrà. Olúwa gbà. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Olúwa gbọ́ lórúkọ Jésù. Olúwa gbà á. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Nínú ọdún yìí, sọ bẹ́ẹ̀. Olúwa gbà á ṣe. Olúwa gbà á o. Olúwa gbà ire mi o. Wàhálì bá ṣáìdá ìlànà. Olúwa gbà á. Àìlì Gbà á o, Olúwa gbà èmi o. Ó yá, orúkọ Jésù. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà èmi o. Olúwa gbà fún mi, Olúwa gbà lórí ọmọ mi. Olúwa gbà á o, Olúwa gbà èmi o. Ó yá, orúkọ Jésù, you are praying. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà èmi o. Ó yá, orúkọ Jésù. Olúwa gbà á o, Olúwa gbà èmi o. Olúwa gbà á fún mi. Ẹ bí orúkọ Jésù. Olúwa fún mi tèmi, ọmọ mò ń wá o. Ọkọ ni mò ń wá láyé, Olúwa yàǹda fún mi. Ẹ bí orúkọ Jésù. Olúwa yàǹda rí èmi fún mi sẹ́. Lord, collect it. Take it and give it to me. Collect it and give it to me. Gbárí ayé mi fún mi. Gba ọmọ mi fún mi. Sọ pé màá bímọ. You have told me that I'm going to have my children. Ó ní màá lọ́mọ láyé. Ó sọ pé màá lọ́kọ. Ó ní ìyà oore ò ní jẹ mí. You have declared no good thing shall withhold for them that walk upright with God. Ó ní oore kan kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó bá rìn déédéé. Olúwa ti sọ bẹ́ẹ̀. Olọ́mọ kìnìún á máa ṣaláìní. Ó ní ebi á máa pa ọmọ kìnìún ní. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní kì yóò ṣaláìní ohun tó dára. Ẹ bí orúkọ Jésù. Ìrì ayé mi tọ̀ mí wá lónìí. In 2021, mo bá ọ sọ̀rọ̀ nípa ayé mi lónìí. Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, mo fi ọ̀rọ̀ ayé mi lọ̀. Àìlè mẹ́kẹ́lì bàkú sàtà. Mo bí ìbẹ̀rẹ̀ ọdún yìí, mo ké pè ọ́. Ó yá, ṣe oṣù kan 11 tó kù, in the 11 month, the remaining 11 month, mi gbọ́dọ̀ mú àmútì ń bẹ̀. Ó yá, ó yá, ìbẹ̀rẹ̀ mo fi lọ́ yìí. Àìlè màkàlì bàkàsàtà. Ìbẹ̀rẹ̀ mo fi bá ọ sọ̀rọ̀ sẹ́. Ó yá, ire ayé mi wọlé wá. Ire ayé àwọn ọmọ mi wọlé wá. Ire iṣẹ́ mi wọlé wá. Ire ayé àwọn èèyàn yìí kó wọlé wá. Ó yá, gbàrí wọn fún wa. Olúwa gbà fún yín lónìí. Ìwọ tó wọ ọmọ, Olúwa kó gbélé ọ lọ́wọ́. Ìwọ tó wọkọ̀, whatever thing that you are trusting God, ìwé ìgbélù, ó yá, yọ̀ǹda rẹ̀ bàbá. Àṣeyọrí ní gbogbo ọ̀nà, yọ̀ǹda rẹ̀ bàbá. Ní orúkọ Jésù, nínú ayé àwọn èèyàn yìí, Olúwa kó gbẹ̀tọ́ yín fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 10 minutes, 10 minutes for testimony, 10 minutes for no, both. I can put 2 minutes on it. Each person 2 2 minutes. So if you do it 2 2 minutes, that means 10. That's five people. At least five. We can do 2 2 minutes, 2 2 minutes. So let's do that before we just pray. I remember our prayer continue tonight again. Hallelujah. 2 2 minutes each one. Time me, time, a time me. Hallelujah. Praise the Lord. Ẹ káàárọ̀, ẹ kálẹ́. Yes, ma.
Yes, sir.
Yes, ma.
Ìyá, mo fẹ́ dúpẹ́ fún ààbò Olúwa lórí mi, lórí ilé mi. Mo tún yá dúpẹ́ fún àánú Olúwa ní 2020 títí di wákàtí yìí. Mo dúpẹ́ fún ààbò Olúwa. Mo dúpẹ́, thank God for his mercy and protection over me and my family.
Amen. Amen.
Lórúkọ Jésù.
Hallelujah. Ẹ Ọlọ́run agbé ọ̀gá wọn fún wọn dúpẹ́ fún ààbò. Wọ́n dúpẹ́ fún ìpamọ́ rẹ lórí ayé wọn, pé ó pa wọ́n mọ́, pé ó mú wọn la ọdún tó kọjá já, ó sì mú wọn sínú ọdún yìí. Wọ́n dúpẹ́ fún oore tó wọ Ọlọ́run ṣe. Olúwa gbọ́ ọpẹ́ yìí. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Wọ́n ti fi ọpẹ́ fún ọ. Olúwa jẹ́ kí ire kó tẹ ayé wọn lọ́wọ́ ní ọdún yìí. Tábìlì yín, ẹ̀ table, dining table, lórúkọ Jésù, kó kún fún ohun rere. Ilé tábìlì yín kó kún fún ohun rere. Ilé yín kó kún fún ohun rere. Ilé yín kó kún fún ayọ̀, kó sì kún fún ìdùnnú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Yes, ma'am. 10 minutes, 10 minutes, 10 minutes. So ẹ jẹ́ ká porúkọ Jésù, wọn náà lè máa gbàdúrà. Olúwa fún mi ní ẹ̀rí ńlá. Okay, somebody is calling again. Okay, hello.
Hello, good evening, ma. Good evening.
Hello.
Good evening, ma.
Hello.
Yes, ma. Yes, ma. Yes, ma. Yes, ma.
Ẹ káàsán.
Ẹ kúrọ̀lẹ́, ma. Yes, ma. À ń gbọ́ yẹn, ma.
Èmi náà fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olúwa.
Okay, ma. À ń gbọ́ yín, ma.
2020.
Yes, ma.
Gbogbo ọmọ lọ́wọ́ mi. Ó pa mí mọ́.
Jésù ṣeun. Jésù ṣeun.
Ọmọ tọmọ tọkọ ọmọ táyà ọmọ tọmọ ọmọ. Kò jẹ́ kó gogun kóbì, kò jẹ́ kó gbọ́ ọmọ lọ lọ́wọ́ mi.
Jésù ṣeun.
Kò jẹ́ lójú ẹkún.
Jésù ṣeun.
Kò jẹ́ lẹ́ẹ̀kẹ́ òkè.
Jésù ṣeun. Jésù ṣeun.
Mo gbé orúkọ Olúwa lọ́rọ̀ alàyè ga pé iṣẹ́ àdúrà yín gbà lórí mi, ó ń gbà lórí àwọn ọmọ mi, ó ń gbà lórí ọkọ ọmọ aya mo ń gbà lórí ìdílé mi, lórí ọmọ ọmọ.
Jésù Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun.
Olúwa máa ṣagbára dọ̀tun lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
Iṣẹ́ ìránṣẹ́ yín á máa ga lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù. Ọlọ́run á gbé ọ̀gá.
Ẹ bá mi ké hallelujah.
Hallelujah.
Méje.
Hallelujah. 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 Ọlọ́run á gbé ọ̀gá fún màmá. Wọ́n fi ọpẹ́ fún ìwọ Jésù. Wọ́n ronú jinlẹ̀ pé ìwọ Ọlọ́run ló ṣe o. Wọ́n á dá ọpẹ́ padà fún ọ pé ẹ̀wọ́ tó ṣe, that you are the one that can do this alone. Olúwa gbọ́ ọpẹ́ wọn lónìí. Wọ́n ti dá gbogbo ògo fún ọ. Ó ní ògo rẹ lónìí bẹ́ẹ̀ nìkan kan pín. Wọ́n á dá ògo ìpadà fún ìwọ Jésù pé ìwọ ló ṣe, ìwọ láláàbò, ìwọ lolùpamọ́, ìwọ lolùdásí, ìwọ láyọ̀ wọn, ìwọ ló ń gbogbo fún wọn. Lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ yìí. Ọpẹ́ yìí, ó yá, kó fi fún wọn ní ìbùkún. Ọpẹ́ yìí, kó fi múnú wọn dùn. Ọpẹ́ yìí, kó fi fún wọn ní àṣeyọrí ní gbogbo ọ̀nà. Lórí ohun gbogbo tẹ́ ẹ ní lórúkọ Jésù, ní ọpẹ́ ìkẹfì ní ayọ̀, inú yín kó dùn. Ohun tẹ́ tó wá ń sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó gbàyọ sí yín fún ìyanu nínú ọdún yìí, kó ṣe bẹ́ẹ̀. Àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ fún rere. Àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí, yóò wá sí ìmúṣẹ. Àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ yóò wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí o, láì lórúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you. Yes, ma. Jésù. God bless you, ma.
Thank you, sir.
You're welcome, man. Okay, how many minutes? Time me, please. Time me. Give me time. How many minutes left? Yeah, ẹ káalẹ́ ma o. Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà.
Yes, ma. Yes, ma.
Yes, sir. Mo fi àdùkù yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ṣeun ńlá, àánú rẹ̀ dúró lórí ayé mi, lórí ayé ìdílé mi. 2020, ó jí ìdílé mi nípa ìsọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò fojú sunkún ẹnikẹ́ni.
Jésù ṣeun.
Ọpẹ́ ni fún ọ, mo dá gbogbo ọpẹ́ padà fún Ọlọ́run.
Jésù ṣeun.
Mo wá fi àsìkò yìí, mo wá fi ń sọ, mo ń ṣọpẹ́ di ọpẹ́ tó ń bọ̀ nínú ayé mi ní 2021. Because 2021 is a year of perfection for me and I know it.
Amen.
Mo mọ̀ pé májẹ̀mú àti ìlérí àṣẹ nínú ayé mi.
Amen.
Orúkọ Jésù.
Hallelujah. Ọlọ́run, wọn gbé ìwọ Jésù ga torí pé ìwọ ló ní ọpẹ́ yìí o. Wọ́n ló wẹ́ fún ìrìn àjò 2020 tó bá wọn rìn, tó sì mú wọn làájá. Arúgbó pọ̀ tá lẹ́nu mọ́, ó fún wọn ní ìṣẹ́gun. Arúgbó pé o tó wá dá wọn sí 2021 fún oríire ńlá. Wọ́n dá ògo ìpadà fún ìwọ Jésù pé ìwọ ló ṣe é. Ẹni mọ́ Ísírẹ́lì, ó yá gbọpẹ́. Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, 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 Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́. Jésù gbọpẹ́, Jésù gbọ́, Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́. Nínú ayé arábìnrin, gbọpẹ́ lórúkọ Jésù, gbọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo ṣe ń gbàdúrà fún yín, mo kàn rí pé ẹsẹ̀ méjì náà jáde, ẹsẹ̀ méjì náà jáde. Ó fẹ́ dàbẹ́ pé tí èèyàn bá jókòó sílẹ̀, bí èèyàn bá jókòó, ìmọ̀ wọn táwọn máa ń ẹsẹ̀ jáde pé èèyàn jókòó, ṣùgbọ́n ẹsẹ̀ méjì ẹni, ẹsẹ̀ méjì ẹni mò ń wò bẹ́ẹ̀ pé wọ́n na ẹsẹ̀ méjì jáde. Ohun tí mo wá gbọ́ lórí ẹsẹ̀ yẹn, lórúkọ Jésù, ohun tí ò yí ayé yín, kí Ọlọ́run kó fi ìtumọ̀ sí.
Àmín Jésù.
Ohun tí ò yí ayé ẹni, kí Ọlọ́run kó fi ìtumọ̀ sí. Lórúkọ Jésù, ọwọ́ ọ̀tún kó kàn yín.
Àmín Jésù.
Ọlọ́run yóò fi àánú gba ayé yín. Ọlọ́run yóò fi àánú gba ayé. Ẹ ṣàmín dáadáa.
Àmín, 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 àmín.
Ọlọ́run yóò fi àánú gba ayé yín.
Àmín Jésù. Àmín Jésù.
Ọlọ́run yóò fi àánú gba ọ̀nà yín. Ayé yín yóò ní ìtumọ̀ fún rere. Ayé yín yóò ní ìtumọ̀ fún rere.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù.
Ẹ sọ pé àánú.
Àmín Jésù.
Ẹ sọ pé àánú. Ẹ sọ pé àánú.
Àmín Jésù.
Ẹ sọ pé àánú, àánú.
Àmín.
Ẹ sọ pé àánú.
Àánú wá mi rí.
Ẹ ti gẹ̀tẹ̀. Àánú kó wá yín rí. Àánú kó wá yín rí. Àánú kó wá yín rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹsẹ̀ olóore kó tọ̀ ayé yín wá. Ẹsẹ̀ orí oore, ẹsẹ̀ olóore kó tọ̀ ayé yín wá.
Àmín Jésù.
Ẹsẹ̀ olóore kó mọ̀nà ayé yín.
Àmín Jésù.
Ẹsẹ̀ olóore kó tọ̀ ayé yín wá. Ẹsẹ̀ olóore kó mọ̀nà lé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. How many minutes lani? Ẹ má bínú. How many minutes remaining? Just let me know. How many minutes? If it's 1 minute less, that's it for now. Okay, somebody's calling. Let's see. Hello. Hello.
Hello, sir.
Hello.
Ẹ káalẹ́, sir.
Ẹ ká Olúwa ló kúṣẹ́.
Ṣé Olúwa, sir? Olúwa tó bọ̀ sàgbára dọ̀tun, sir. Ṣé gan.
Yes.
Mo fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run fún tọ́lọ́run ṣe fún mi ní 2020. Tó dáàbò bo gbogbo ìdílé mi pápá àpapọ̀.
Jésù ṣeun.
Tó dẹ̀ rán ṣọ́ ọkọ mi lọ sí ìlú Nàìjíríà ní month of November, ó dẹ̀ ṣàn wọ́n dé láyọ̀ àtàlàáfíà. Mo dẹ̀ tó fẹ́ jẹ́rìí fún agbára Ọlọ́run fún àṣírí ọ̀tá tó tú nínú ayé mi ní orí ẹ̀jẹ̀ ara tó ń jà mí ní ìdílé ìyá mi, ìyá ọmọ ìyá tó ṣe mí níbi. Tọ́lọ́run dẹ̀ tú àṣírí wọn tó jẹ́ kí apara wọn kó bòmí kó bò àwọn ọmọ mi. Ògo ni f'Olódùmarè. Mo dúpẹ́, bá mi kí hallelujah méje fún iṣẹ́ ìyanu Ọlọ́run ayé mi. Ẹ ṣé, sà.
Ẹ Olúwa ló ṣeun. Nǹkan tí màá kọ sọ fún yín, ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mi ní parọ́ níwájú Olúwa mo dúró sí omi gbọ́dọ̀ parọ́. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ wọ́n tí mo kọ̀, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ mo kọ̀ gbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo kàn gbọ́ ọwọ́ kan wà nínú arábìnrin ayé ara mi mọ̀ bóyá ara lé mi mọ̀ bóyá kankan bọ́ mo kọ̀ bẹ́ẹ̀ ṣe mo ṣe kọ́ ṣe ń gbóhùn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo kàn gbọ́ pé ọwọ́ kan wà nínú arábìnrin yìí. Ohun tí mo kàn gbọ́ nìyẹn sọ mi mọ̀ ọwọ́ tó jẹ́ mi mọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ yẹn, mo kàn ń wò gbà, mo gbà ọwọ́ kan wà nínú ayé arábìnrin yìí. There is one hand in the life of this woman. Ohun tí mo kọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ mi ti ẹ̀ so kò tẹ̀ tí yé mi dáadáa bí ẹ ṣe àfi bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé àṣírí kan ṣe kẹ́yìn kan, ṣùgbọ́n ọwọ́ kan tó bá jẹ́ Olúwa, a dúpẹ́ fún ìṣẹ́gun torí pé o lágbára lórí ohun gbogbo. Agbára rẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun tó fún arábìnrin yìí. A dúpẹ́ fún ọwọ́ ọ̀tún, a dúpẹ́ fún ọwọ́ orí ọ̀fẹ́. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Wọ́n dá gbogbo ọpẹ́ fún ọ. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́. Mo wá gbàdúrà, mo wá sọ nípa agbára Ọlọ́run alààyè, ohunkóhun tí ayé bá rì mọ́lẹ̀ fún yín tó pé ó wà nù ilẹ̀ ọ̀run, kó jẹ́ kí àwọn èèyàn, kó jẹ́ kí èèyàn rìn lọ bẹ̀, kó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, kí ọ̀run kó wú jáde.
Àmín lórúkọ Jésù.
Kó wá dá ogun padà sórí ológun.
Àmín lórúkọ Jésù.
Kí ẹ̀yin kó wá ní ìtura àti ìfọ̀kànbalẹ̀.
Àmín lórúkọ Jésù.
Kí àlàáfíà kó jẹ́ titi yín. Gbogbo ohun ní tí Ọlọ́run fún yín kò ní sọnù. Oore ọ̀fẹ́ kó dájú fún yín.
Àmín lórúkọ Jésù Kristi.
Thank you, my daddy. Gbogbo aṣọ ìdọ̀tí kọ́lọ́run kó bọ́ lọ́rùn yín láti sísìn lọ.
Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ̀gbin kó kúrò nínú ayé yín.
Àmín lórúkọ Jésù Kristi.
Ẹ̀gbin kó kúrò nínú ọ̀nà yín. Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Àmín lórúkọ Jésù Kristi. Àmín lórúkọ Jésù Kristi.
Bẹ́ẹ̀ ṣe máa rìn, k'Olúwa kó kọ́ yín rìn.
Àmín lórúkọ Jésù
Bẹ́ẹ̀ ṣe máa gbà, k'Olúwa kó kọ́ yín gbà.
Àmín lórúkọ Jésù Kristi.
Bẹ́ẹ̀ ṣe máa débẹ̀, k'Olúwa kó mú yín mọ̀nà.
Àmín lórúkọ Jésù Kristi.
Ohun tí mo sọ yẹn lórúkọ Jésù kò rí bẹ́ẹ̀ fún yín.
Àmín lórúkọ Jésù.
Jésù Olúwa wa. Àmín.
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 Àmín lórúkọ Jésù.
How many minutes? God bless you. How many minutes? 2 minutes left. 2 minutes. God bless you. 2 minutes. One. I think we can take one more call. One. We still have time. There is still time tonight. There is still time tonight.
There's still time tonight. You can still call tonight. You can still call tomorrow. I said throughout this week. So we have 2 minutes. Okay, one more, one more, one more, one more, one more, one more. Àwọn tó bá ti pè already, ó dàbí ẹni tó bá ti pè already kò ní ìdíkan pé o. Hallelujah.
Hello, sir. Hallelujah, sir.
Yes, ma. Ẹ ti pè already, ma?
Dúpẹ́ lọ́wọ́ Olúwa ni. Mo ò tí pè rárá, sir.
Oh, okay, ma. Okay, all right.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ oore tọ́lọ́run ṣe nínú ayé mi, lórí ìdílé mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi àti lórí mi. 2020, Ọlọ́run ṣeun tó múnú mi dùn, ó ṣeun gan, ó fún mi níwèé ìgbélùú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ọ̀tá náà wọ́n fẹ́ gbọ́wọ́ lórí ọmọ, but mo dúpẹ́ pọ́lọ́run gba gbogbo ògo. Ìgbà tó tún di December náà, wọ́n fẹ́ gbọ́wọ́ kọ́wọ́, but Ọlọ́run gba gbogbo ògo. Àwọn hospital wọ́n ṣe test ọ̀rí kankan, but mo dúpẹ́ lórí ọmọ mi, Ọlọ́run gba gbogbo ògo. Mo fẹ́ jẹ́ káwọn èèyàn bá mi dúpẹ́, kó bá mi kí hallelujah pé mo ò fojú sunkún ọmọ.
Olúwa ṣe. Ṣé Canada lẹ wà?
Kí lẹ sọ, sà?
Ìlú wo lẹ wà?
Canada ni, sà. Canada torí mo pè yín ní towards that May. May ìgbà tó ta fẹ́ gbọ́wọ́ lórí ọmọ mi, ẹ gbàdúrà fún wa.
Okay.
Yes, sir.
Orúkọ Jésù. Ọlọ́run, arábìnrin fi gbogbo ọpẹ́ fún ọ, wọ́n fi gbogbo èèyàn fún ọ.
Bẹ́ẹ̀ni.
Pé ìwọ ni o ṣe, ìwọ làbò ńlá, ìwọ níbi ìsádi agbára.
Yes, sir.
Ìwọ làbò ńlá, ìwọ níbi ìsádi agbára.
Bẹ́ẹ̀ni.
Arábìnrin sátọ̀, ó sì gbà wọ́n, wọ́n sì dúpẹ́ fún ìwọ Ọlọ́run pé pé ìwọ ni agbani o, pé kò sẹ́nikẹ́ni bí kò ń ṣe ìwọ Jésù, pé ìwọ la bá ní ṣe, pé ìwọ ni adúró ti ayé ẹni. Ẹni máa Ísírẹ́lì, gba ọpẹ́ yìí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbà yìí. Arábìnrin dúpẹ́ o, wọ́n mọ rírì orí Ọlọ́run, wọ́n mọ rírì rẹ̀ ìwọ Jésù, wọ́n mọ rírì orí tó ṣe fún wọn, lọ́ fi wá síwájú gbogbo yẹn pé Olúwa ló pa àwọn mọ́ o, Olúwa ló dá mi sí o, Olúwa ló sì kọ́ ọmọ àwọn yọ. Jésù, gba ọpẹ́ yìí. Jésù, wọ́n ti fi ògo fún ọ, ó yá, gbé ọwọ́ agbára lé wọn.
Àmín Jésù, àmín Jésù.
Mi mo ń wá àwòrán, ṣùgbọ́n mi kàn dá yín mọ̀. Ẹ má worry ṣá, màá gbọ́wọ́ lé àwòrán tí mo wò méjèèjì, mi mọ̀ bóyá ìlẹ̀ wà ń bẹ̀. Lórúkọ Jésù. Ẹ òkè, ẹ̀yin dúdú yẹn mọ ẹ lórúkọ Jésù.
Èmi kọ́ ni dúdú, èmi ní pupa yẹn.
Ẹ̀yin ní pupa yẹn, òkè pupa yẹn. Lórúkọ Jésù, mo gbọ́ wọlé yín lónìí. Ẹ̀yin náà lè gbọ́wọ́ síbi, ẹ lè gbọ́wọ́ síbi iwájú orí yín. Lórúkọ Jésù, ọwọ́ ọ̀tún kó kàn yín, ọwọ́ ọ̀tún kó kàn ayé yín, ọwọ́ orí ọ̀fẹ́ kó kàn yín. Olúwa kó sàmì ọ̀tún sí yín lára. Olúwa kó sàmì ọ̀tún sí yín lára ní orúkọ Jésù. Olúwa kó sàmì ọ̀tún sí yín lára. Iṣẹ́ yín kó gba ire, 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 ọ̀nà yín kó gba ire, ìlú yẹn kó san yín, kó gbè yín. Ẹ ní sunkún bẹ̀, ẹ ní mòṣì, ẹ sì ní mẹ̀gàn ní orúkọ Jésù. Ojú abánijáde àìlì màkàìlì ṣáìdà, ní orúkọ Jésù, kọlọ́run kó pa ojú náà mọ́ ní orúkọ Jésù. Ojú Ọlọ́run kó tẹ̀lé yín látòní lọ. Ojú aṣọ ayé ẹni àìlì káórí paórí ṣáìdà àìlì káórí ṣáìdà àìlì máìlì káórí paórí ṣáìdà lípọ́sítàkítàrí ní orúkọ Jésù, kọlọ́run kó dojú ti ojú náà lónìí. Àìlì máìlì káórí ṣáìdà àìlì káórí ṣáìdà káórí pórí ṣáìdà ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó dojú ti ojú náà lónìí. Oore ọ̀fẹ́ kó wà fún yín, kẹ́ ẹ rí àánú Ọlọ́run gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àìlì káórí sáìlì káìlì àtẹ́lì àìstáìlì káórí sáìlì káórí sáìlì káórí sáìlì àìlì àìlì pórí sáìlì. Jésù máìlì kórí sáìlì káórí sáìlì káìlì liprando káìlì pórí sáìlì sáìlì àìlì àìstáìlì. Oore ọ̀fẹ́ kó dájú fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí n kọ́ sọ́kọ́ fún yín. Tó bá di pé wọ́n ń dùn nǹkan nínú ilé, èmi ò máa ń tó lè jẹ́. Mi ìmọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Ẹ pé nǹkan wà nù ẹbí, wọn á di nǹkan tó ń dù. Ẹ bá ń jẹ ẹ bá ilé mi, ilé máa ṣe kí ní èmi mo ní, èmi mo kọ́ ìwọ ni. Ẹ yọ̀ǹda fọlọ́run o.
Okay, sir.
Ọ̀rẹ́ má dà sí.
Okay, sir.
Ọlọ́run á gbè yín níjà o. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. God bless you, ma. God bless you.
Ẹ ṣé sir, mo dúpẹ́ sir.
Jésù ṣeun.
Ṣé sir.
Ẹ jẹ́ ká gbàdúrà, time ti lọ. The time is over. 2 minutes over, right? I believe 2 minutes over. Ẹ ká pọ orúkọ Jésù. Ọlọ́run, dáwọ́ ọ̀tún lé mi. Lay your hand on me this year 2021. The time is over. 10 minutes kọjá.
Tonight, tonight again, tonight. There's tomorrow. There's ẹ má jẹ́ n gbàgbé o. Tomorrow is Wednesday. Ẹ má jẹ́ n gbàgbé. Tomorrow there's no Bible. For now, let's leave. We can do it together. Bible study tomorrow. We can do it together because we're in fasting time. We'll find time. But tomorrow, I want you to bring a water. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni o. A lè lò ní but ṣùgbọ́n Wednesday, mo sọ fún yín pé Wednesday lọ́kàn mi, mo fẹ́ èmi fẹ́ sọ́dọ̀ ọjọ́ kọjọ́, ṣùgbọ́n Wednesday yẹn ó lágbára lọ́pọ̀lọpọ̀, mi mọ̀ dí, which is ọ̀la. So ẹ̀ẹ̀kan ni and Psalm 57, tí n bá rántí dáadáa, Psalm 57. Mo fẹ́ kó o gbà sómi yẹn ẹ̀ẹ̀kan nínú àdúrà yìí tá a máa fi gbàdúrà yìí tán. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ wàá gbàdúrà sómi yẹn ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Ó láti lò lé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ṣùgbọ́n tó bá ṣe é ṣe, Wednesday yẹn lò ó. Praise the Lord. Ẹ o, ẹ rántí o, ẹ̀ẹ̀kan wàá mú, wàá fi wàá mọ̀ pé ṣáwà ní ìlú èbó, ṣùgbọ́n wàá ṣáà lò lò fọ́mọ, lò fúnlé ẹ̀ẹ̀kan, Psalm 57. Ayé wa rúra àdúgbà. Your life will receive the mercy of God. Lift your voice and pray and talk to God. Say, "Daddy, in 2021, settle my case totally." Ẹ yanjú ọ̀rọ̀ mi pátápátá. 2021, ẹ yanjú ọ̀rọ̀ mi pátápátá. Settle my case totally. 2021, ẹ yanjú ọ̀rọ̀ mi pátápátá. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà. Ní 2021 yìí, Olúwa yanjú ọ̀rọ̀ mi pátápátá. Ah, ní 2021 yìí, Olúwa yanjú ọ̀rọ̀ mi pátápátá. Ẹni tó pè é ló mọ́kọ̀ ilé magababa. In 2021, let Jehovah God settle all your case. Ilé magadabagaba. In 2021, ẹ bí orúkọ Jésù, Olúwa yanjú ọ̀rọ̀ mi pátápátá. Let God, Jehovah God, settle every of your case in 2021. Let God of heaven settle all your case. Olúwa yanjú ọ̀rọ̀ mi pátápátá. Let God settle every of your case, every of your issue. Olúwa yanjú ẹ̀. Ìwọ tó wọ́mọ, ìwọ tó wọkọ̀, ìwọ tó wáṣẹ́, ìwọ tó wáwé ìgbélu ní orúkọ that you are looking for your papers, Olúwa yanjú ọ̀rọ̀ ẹ̀. Ìwọ tó wá fún ìtò wá fún ìtò wá fún ìtò ń fẹ́ ìṣẹ́gun, ẹ rí ìṣẹ́gun ní 2021. Olúwa yanjú ọ̀rọ̀ mi pátápátá. Settle all my case, O God. Ní orúkọ Jésù, ẹ mú ìbànújẹ́ kúrò nínú ayé mi. Take away sorrow and give me joy. Give me peace. Ẹ fún mi ní ayọ̀, ẹ fún mi ní àṣeyọrí, ẹ fún mi ní ìbùkún. Ó yá, ó yá, ọdún 2021, ilé amagaba, ilé mogobogobo, ilé mogobogaba, àìlè bagalaba, ilé mogosegebo, ní orúkọ Jésù, gbàdàdàbàgọ́sà tẹ́ǹdìdẹ̀bọ̀wẹ́ ní orúkọ Jésù, kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ yìí. 2021, let Jehovah God settle your case. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Lift that oil to God. Say, "Father, as I use this oil, every life that I touch with this oil, let that life be blessed." Gbogbo ohun tí máa fi òróró yìí kàn, jẹ́ kó gba ìyanu. Ohun tí máa fi òróró yìí ṣe fún ohun ìtúsílẹ̀, ní á gba ìtúsílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, twenty òróró yìí, jẹ́ kó mú ìyanu agbára wá. Òróró yìí, jẹ́ kó mú ìyanu ògo wá. Òróró yìí, jẹ́ kó mú ìyanu ẹwà wá. Ní orúkọ Jésù, òróró yìí jẹ́ mú ìyanu ìbùkún wá. Ẹ pe orúkọ Jésù, òróró yìí kó mú ìṣelógo wá. Ní malabaka ṣàtà lébèrèbẹ̀tẹ̀kẹ̀tẹ̀ nananamakata lébèkẹtẹkẹlẹ́à lóroboko parobatekele la prende lebo. Òróró tí mo nà jáde yìí, this oil, oh God, I say this oil, oh God, rest your blessing upon it. Agbára ọ̀run kó wọnú òróró yìí lọ. Agbára àjíǹde kó wọnú òróró yìí lọ. Agbára ìbùkún kó wọnú òróró yìí lọ. Ní orúkọ Jésù, òróró tí mo nà jáde yìí, ẹ pe orúkọ that oil in your hand, that the blessing of God to rest upon that oil. Òróró yẹn kó gba orí ọ̀fẹ́. Òróró yẹn kó gba ìyanu. Òróró yẹn kó gba ògo. Òróró yẹn kó gba àṣeyọrí. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. As you apply it, let the power of God touch it. Ẹ kí n gbàdúrà fáwọn tó ń wá ọmọ. Those are believing God for the fruit of the womb.
Let's pray. Ẹ jẹ́ ká gbàdúrà. Father, I thank you, Lord, because of your word. Olúwa, mo dúpẹ́ fún lórí ọ̀rọ̀ rẹ. Because your word have declared that your word of God has been settled. Ọ̀rọ̀ rẹ, you have settled that your word in heaven. Ọ̀rọ̀ rẹ, ó ti parí. Your word have been settled and has been settled in heaven. And that your word is that no one among these people shall be barren. Kò sẹ́nikẹ́ni tí ó yàgàn nínú ilé ìwọ Ọlọ́run. Jésù, ọmọ rẹ ni wọ́n. They belongs to you. Wọ́n sọ pé ayé rẹ ní ayé tàwọn. Their life, your life is their own life. Ọ̀nà tiẹ̀ lọ́nà tiwọn. Your own way is their own way. Ọ̀rọ̀ rẹ ní ọ̀rọ̀ tiwọn. Your own word is their word. Ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ tiẹ̀ ní ọ̀rọ̀ wọn. That means they have surrendered totally to you, O God. Now I pray for them. Mo wá gbàdúrà fún wọn. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, gẹ́gẹ́ bí àṣẹ tó fún mi ní orúkọ Jésù, ẹ gba ọmọ náà ọdún yìí. Àmín. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ, ètò ẹ̀pọ̀ gba Ọlọ́run gbọ́ ní 2020 tí ìyanu yóò farahàn, Ọlọ́run tí ò ń dojú ti àwọn tiẹ̀. Mo fẹ́ kí 2020 kó mú èso rere jáde fún wọn. This is the beginning of the year. Gbogbo ogun ìdádúró, every hand that hold your life down, ogun ìdènà tí ò fẹ́ kí wọ́n rí ọmọ ìgbẹ́jọ́, ní orúkọ Jésù, kó parẹ́. Àmín. Ṣàmín dáadáa. Ọlọ́run Ísírẹ́lì, ohun tó wí mo fọ̀ jáde. Ẹni tó ń wọ́ ọmọ inú àdúrà yìí, those that trust you for the fruit of the womb, ó yẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ àgàn, lọ́wọ́ ìdádúró. Ìwọ tó tún bí, tó tún fẹ́ bí, ó yá rí bí. Ìwọ tó fẹ́ bí, rí bí. Let God open your womb. Olúwa rántí Anna, ó rántí Sarah, ó sì rántí àwọn tiẹ̀ ní orúkọ torí pé ó jẹ́ ti Jésù. Olúwa kó rántí ẹ lónìí, kó rí ọmọ yẹn bí o, wàá rọmọ gbẹjọ o, wàá rọmọ gbẹjọ. Ìwọ tó ti bí yẹn, o ò ní mọ bójú ọmọ. You will not know any grave of your children. O ò ní mọ bójú ọmọ, o ò ní mọ ibojì ọmọ. Ṣàmín dáadáa. O ò ní mọ ibojì ọmọ dèwọ̀ o, ò ní mọ. Olúwa sọ dèwọ̀ fún ọ. O ò ní mọ ibojì ọmọ, o ò ní mọ. Ní nanama ali asata gàdí ìbòkú ṣètẹ́lì gèdè ẹ̀ bòróbàkà fàtẹ́lì àdá, ẹ̀mí tiẹ̀ ó sì gùn ní orúkọ Jésù. O ò ní mọ bójú ọmọ o. Ẹkún rẹ dópin. Your tears has come to an end. Your sorrow has come to an end. Olúwa yóò yà ọ́ lẹ́nu. Wàá rí Olúwa, wàá rí ògo Olúwa, wàá rí ẹwà rẹ̀, wàá rí ìbùkún rẹ̀. Olúwa yóò wá, yóò wá nú agbára rẹ̀ sínú ayé rẹ̀. Olúwa yóò wá sínú agbára rẹ̀ sínú ayé rẹ̀. Olúwa yóò wá nínú agbára rẹ̀ sínú ayé rẹ̀. Olúwa yóò wá nínú agbára rẹ̀ sí ọ̀nà rẹ̀. Wàá sì rí Olúwa, wàá rí Olúwa, wàá rí Olúwa. You will see the Lord. You will see the Lord in his power of his might. Ẹ rí Olúwa nínú agbára rẹ̀. Ẹ rí Olúwa. Olúwa yóò wá, yóò wà nínú agbára. Ẹ rí Olúwa nínú agbára rẹ̀. Ẹ rí Olúwa nínú agbára rẹ̀. Ẹ rí Olúwa nínú agbára rẹ̀ ní ọ̀nà yín gbogbo. Ẹ rí Olúwa, ẹ ó rí Olúwa nínú agbára rẹ̀ ní ọ̀nà yín gbogbo, nínú ayé yín gbogbo. Ẹ sì mọ̀ pé òun ni Olúwa. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Brian, just put in mind that the prayer continued by God's grace tonight, and also we can change of prayer. And I can also, I just trust God for this prayer that let's is one you should lead us. The whatever He wants us to do, that is the Olonishe is the one that know our life. I don't know anything. I don't know what to do. Sometimes I do. But let it lead us. But let every one of us be open up to Him. And I know that He will lead us the right direction, that He will bring a great result for our life in the name of Jesus. And I know that He will shine light upon our life. So for those that are calling again, please, I'm very sorry, I can't pick up your phone. I want us. That's why I put it throughout this week. Mo sọ pé gbogbo ọ̀sẹ̀ yìí ni láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So there's more time to do that. Don't worry. In the morning, I'll do it. I don't know whether I should give more time than 10 minutes, but 10 minutes is okay. Yeah.
Or if I should give more time, I don't know. But I just want us to pray and also to give thanks to God. He has done so much for us in our life. Ó ti ṣoore fún wa. Ọlọ́run sì fẹ́ kí n mọ oore. That's one thing that he wants from you. He wants you to acknowledge him. By thanking him, you are giving him the acknowledgement. By saying thank, bí èèyàn bá ń dúpẹ́, ó sọ pé ó mọ rírì Ọlọ́run ni. Ó ní ẹni tó bá mọ pẹ́ dú, tí èèyàn bá mọ pẹ́ dú, á rí mìíràn gbà. So God want it. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa. Ó dáa kéèyàn sọ nípa ẹ̀rí Ọlọ́run. Hallelujah. It's good to talk about the testimony of God. The water is just to bless you and use it on Wednesday. I'm praying upon the water tomorrow and make sure you use it once a week. Next week also we'll pray over the water again once a week. You use the water once a week. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ la máa gbàdúrà sómi yẹn and you use it once a week. I just said especially Wednesday. Praise the Lord. And I know that means if you use it Wednesday, I know sometimes it's going to be on Thursday, but on Wednesday I bless the water. So if possible, you use it. Hallelujah. I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. Hallelujah. Thank you for being here. The Lord Jehovah God will grant you the desires of your heart. Ẹ̀bẹ̀ yín náà ọdún ìlú wájú Olúwa k'Olúwa kó gbọ́. Do you have your prayer request? Your prayer request in this year before the Lord in this month of January. Let Jehovah God answer. Ọ̀run kó kà á kó sì fèsì. Let God read it and reply. Ọ̀run kó kà á kó fèsì padà. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. God bless you. Thank you for being here. Thank you for coming. See you by God's grace. See you in the evening between 12:31. That's at least 12:30. Praise the Lord. No, 12:31. 12:31. Praise the Lord. Around that time, Eastern time. God bless you. Thank you. Bye bye.